Ẹ̀ ń lérí pé adẹjọ́ èkúté kì í ṣe ẹran tó lógì nípa tó ń di kéèsì. Tá a bá yẹwọ́ akátá igé, tá a yẹwọ́ ọ̀dọ̀fin ìjàkùmọ̀ tó tún balógun ọ̀pẹ́ rẹ̀, ẹyẹ tó máa jẹ sí kò sí mọ́. Tá a bá ní ká má lágẹmọ lórí ewé.
So nǹkan tó bá fẹ́ sọ yẹn sọ, ìyàwó mi ló dúró yìí, sáà nígbà tí màá lọ sọ lẹ́yìn ẹ̀ mọ́ sọ lójú ayé ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ẹ níyàwó.
Ó ti above 18.
Mr. Man, ibo ni Jaiye wà?
Àtijọ́ wa ti pẹ́ gan látàyè ìṣúná bẹ́ẹ̀. Bó ṣe wà yìí, àtijọ́ wa látàyè Christian Ambari. Sọ ọmọ kókó kì í ṣàkópa jẹ.
Gbogbo salary tá à ń gbà yẹn ò tó nǹkan.
Askari tó mọ̀jẹ̀ irú yín la máa ń like. Tí irú yín bá wà, alágbára bíi tiwa máa remain for life.
Ṣẹ́ni pé àgbẹ̀ tó mọ̀ sọ fún yín lélẹ́yìí o. Mo ní kí ẹ má kí ọmọ ìtẹ̀lé wa, ẹ náà fẹ́ràn kó tẹ̀lé wa, ká ṣàánú ẹ̀, ká ṣàánú ẹ̀.
Wàá jábọ́ bíi pọ̀pọ́ tó bá táyé ẹ̀ wá ò ní ṣe bẹ́ẹ̀.
Ṣé pé ó dájú tó yìí?
Ẹ bí ìpè tó ṣe mò ń béèrè gangan ló kù.
Aṣọ tó wà lọ́rùn wa, báwo ló ṣe fẹ́ kúrò lára wa?
Tílẹ̀ bá ti ṣú, tílẹ̀ bá ti dúdú.